Àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ti rọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú òótọ́ inú àti ìwà ọmọlúàbí nínú iṣẹ́ wọn fún ìdàgbàsókè àwùjọ. Olùdarí gbogbogbò tẹ́lẹ̀rí fún ibùdó tí wọ́n ti ń kọ́ nípa ipò adarí ní ilé-iṣẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Tọ́pò, Badagry, Ọ̀jọ̀gbọ́n Adelé Jinadu ló pe ìpè yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ti ọdún 2026. Àjọ tó ń rí sí àṣeyọrí àwọn ọ̀jọ̀gbọ́n sọ pé ṣíṣiṣẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn yóò ṣe àtúnṣe rere sí àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹ́olúwa Ṣolú jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún tí àjọ tí a mọ̀ sí ti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí ó tayọ ní ilẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Professional Excellence Foundation, fún ti ọdún 2026 tí àkòrí rẹ̀ ń jẹ́ Ojúṣe àti Ipa Àwọn Akọ́ṣẹ́mọṣẹ́ ní Àwùjọ, ní èyí tí ó ṣe àkójọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn láti jíròrò lẹ́kùn-únrẹ́rẹ́ lórí ipa tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ń kó ní àwùjọ. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà tí ó tún jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò, Ọ̀jọ̀gbọ́n Àdèlé Jìnàdù ṣàlàyé pé jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tayọ rírí oúnjẹ òòjọ́ ẹni tàbí gbígba ìwé ẹ̀rí nìkan. Ọ̀jọ̀gbọ́n Jìnàdù ṣàlàyé pé ó nílò ìwà ọmọlúàbí nínú iṣẹ́ tí ènìyàn bá yàn láàyò, jíjẹ́ olóòótọ́ àti kíkún ojú òṣùwọ̀n tó péye.
Profession tá à ń ṣe, bó bá jẹ́ lọ́ọ̀yà ní ẹni o, doctor ní ẹni o, ọmọlúwàbí ló ṣe pàtàkì jù. Jẹ́ ọmọlúwàbí, má bàa rẹ̀ jẹ́, má jalè, pé wọ́n fowó rọlá.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn, alága ọjọ́ náà, Arábìnrin Olúfúnkẹ́ Adékọ̀yà tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò, alága Ìjẹ̀bú Professional Excellence Foundation, Jamiu Àdìó Sàká àti akọ̀wé fún ìgbìmọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọdún 2026 yìí, Ọ̀túnba Fatai Olùkọ́gà ṣàtẹnumọ́ pé ìdánilẹ́kọ̀ọ́ náà tànmọ́lẹ̀ sí ipa akọ́ṣẹ́mọṣẹ́ gẹ́gẹ́ bí èyí tí ó ní ìpìlẹ̀ nípa ṣíṣirò iṣẹ́ ìríjú ẹni, jíjẹ́ olóòótọ́ àti ṣíṣe ojúṣe ẹni láàárín àwùjọ.
Àwọn irú lecture báyìí ó ní láti máa wáyé láti lè rí i pé inú nǹkan tó yẹ ká máa ṣe là ń ṣe. Di àwọn tí àwa tí a jẹ́ tá a kì í ṣe politician, ó yẹ ká lè máa béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ tó fẹ́ lead wa pé báwo ni wọ́n ṣe fẹ́ ṣe, because ó máa affect ilé ayé wa. And ìdí ẹ̀ náà dẹ̀ ni tó jẹ́ pé a ṣe ń sọ pé irú ìdánilẹ́kọ̀ọ́ báyìí ó ní láti máa wáyé.
Ó lọ professor wa tó wá jù, ó fún wa ní ọ̀rọ̀ ìṣítí pé tá bá wà nínú inú nǹkan bá wà, a make sure pé nǹkan tí a kọ́, project a ṣe ní ẹ̀kọ́, a make sure pé ó wà played.
Bákan náà ni ìdánilẹ́kọ̀ọ́ náà ṣàfihàn ìbéèrè àti ìdáhùn, èyí tó fún àwọn akópa ní àǹfààní láti pín nínú ìrírí wọn àti ti olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣe àtúpalẹ̀ ìròyìn.